Ní nǹkan bíi oṣù 6 sẹ́yìn òun ni òjíṣẹ́ Ọlọ́run alààyè náà pèpàdé àwọn oníròyìn, ìyẹn sí olú ìjọsìn rẹ̀ tó wà ní Òkè Àfà, ìyẹn INRI Evangelical Spiritual Church nípàdé ọ̀hún ti wáyé. Lójú gbogbo àwọn oníròyìn pátá tó wà ńbẹ̀ ni òjíṣẹ́ Ọlọ́run alààyè náà ti sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà náà, Ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá, òun ni yóò di gómìnà ìpínlẹ̀ náà nínú ètò ìdìbò tó ń bọ̀. Ṣáájú àsìkò ìdìbò ni Primate Babátúndé Elijah Ayọ̀délé sọ ọ̀rọ̀ ọ̀hún. Ó sọ gbangba-gbangba pé nínú ìbò tó ń bọ̀ ọ̀hún, Oyètọ́lá ni yóò jáwé olúborí. Ṣùgbọ́n lẹ́yìn ìdìbò náà ni àjọ elétò ìdìbò ilé wa kéde pé òǹdùpò ẹgbẹ́ òṣèlú nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè, òun làwọn aráàlú dìbò yàn. Àsìkò náà làwọn tí bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ rẹ̀ kò yé, àwọn tí kò mọ bí Elédùà ṣe ń fìran àwọn òjíṣẹ́ rẹ̀ ń sọ pé ìran tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ ni òjíṣẹ́ Ọlọ́run ọba náà rí. Wọ́n ní kì í ṣe Oyètọ́lá ló wọlé gẹ́gẹ́ bí ó sì sọ pé Adeleke òun ni gómìnà tí gbogbo àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun dìbò yàn. Tẹ́ ẹ bá sì wò ó lóòótọ́, ẹni tí kò bá ní ojú inú, tí kò sì mọ bí Ọlọ́run ṣe ń fi ìran àwọn òjíṣẹ́ rẹ̀, yóò sọ pé ìran èké ni Primate Babátúndé Elijah Ayọ̀délé rí. Ṣùgbọ́n lónìí ni ìran wá sí ìmúṣẹ, nítorí pé níbi ìdájọ́ tó wáyé ní ilé-ẹjọ́ tó ń gbọ́ màgòmágó tó jẹyọ nínú ètò ìdìbò ni adájọ́ ti sọ pé Oyètọ́lá òun ni àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun dìbò yàn. Adájọ́ ní pé ìbò tí wọ́n dì fún Oyètọ́lá ó ju ti Adeleke lọ, ló bá ní kí Adeleke kó gbẹrù ẹ̀ kúò nílé ìjọba. Bẹ́ẹ̀ ló pàṣẹ fún àjọ elétò ìdìbò pé kí wọ́n gba ìwé ẹ̀rí oyege tí wọ́n ti gbé fún Adeleke pé òun ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Àsìkò yìí làwọn tí wọ́n rí fídíò ọ̀hún nígbà náà sọ pé àṣé lóòótọ́ ni ohun tí Primate Ayọ̀délé wí. Wọ́n ní lóòótọ́ ni Ọlọ́run máa ń bá àwọn èèyàn tiẹ̀ sọ̀rọ̀ ní ọ̀nà tí kò yé ẹnikẹ́ni. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ohun tí ilé-ẹjọ́ sọ ni pé Ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá òun ni gómìnà tí àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun yàn. Èyí ni pé ìran tí Primate Ayọ̀délé rí nígbà náà ti wá sí.
Is just wasting his money. Going back to APC, not PDP. So APC will still win the election in Osun State. Then let me just mention this. If in Delta State, we've warned the governor about the so-called candidate. If we still continue about that candidate, PDP will lose Delta State to APC. Lagos State, we have Lagos for Lagos. Tell Lagos for Lagos to go and sit down. Honestly speaking, I'm not a friend to anybody. You never see politician in my church. Tell Lagos for Lagos, it's not yet his time. Let him go and relax and wait for his time. He's still going to go back to APC. In Ogun State, we have the incumbent governor and PDP man, Adedubu. Well, Adebutu or Adedubu or whatever you call him, is just another noisemaker. I've not seen a serious candidate who can unseat Dapo Abiodun yet. Though Dapo Abiodun did not perform, did not do well, he's not a good governor in Ogun State, but nobody to match him. I'm not talking as a politician, no. You may know that, you may not know that. Dapo Abiodun is not a good leader. But when we don't have anybody better than him at the moment, it's still going to be Dapo Abiodun in Ogun State. That is that. Then, in Rivers State, let's look at Rivers State. The Rivers State election between APC, one of the toughest elections we are going to see. And if Wike is still playing that politics, They will deal with this candidate too. And EFCC will run after Wike. EFCC. Some governors are going to witness EFCC crisis. That's for that. Then in terms, I will talk about security. If the president did not put the security things in place properly, there's corruption in security, and that corruption will continue to kill our security, and there's still going to be more attacks. Boko Haram is everywhere. S-men, Alam Maeti, they are all Boko, they are all terrorists. They are all terrorists. Honestly speaking, they are all. There's a way they can settle. IPOB is a terrorist. Yes, it's here now. ESN, they are not a terrorist group. The government knows all of this. The government knows the truth. And the people who are supporting terrorists, they are in this government and outside the government. Whatever things we are seeing is just within us. And there's going to be some states that will have security challenges, economic crisis, and so on and so forth. Let me stop at this junction. So the book is here. You can see your email. A thing I've been dropping your email, but the hard copy is this. To the glory of God Almighty that holds heaven and earth. You see, normally it's supposed to be here, but we change it. We change it this time around just to bring in another method. I dedicate this book to the glory of humanity in the name of the Father, Son, and Holy Spirit. I unveil the warnings to the nation 2020, 2023, and beyond. Thank you. If you have questions now.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00